Ó yá, sọ ní àdúrà.
Turn it to prayer.
Rákẹ́tà.
Tí ayé gbàgbé mi sí. Olúwa, fi àánú wá mi rí láàárọ̀ yìí, Olúwa.
Rákẹ́tà ní àbòṣ.
Ibi tí ayé tí wá mi rí láàárọ̀ yìí.
Somebody pray.
Kéèyàn kan gbàdúrà. Ibi tí ayé gbà mí sí tí wọ́n kọ̀ mí tì sí. Fi àánú wá mi rí láàárọ̀ yìí, Olúwa. Fi àánú wá mi rí, Olúwa. Fi àánú wá mi rí.
Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Ẹ gbàdúrà ilé ẹ̀kọ́ sí.
Pray this prayer one more time.
Ó mọ̀ pé ayé á máa gbàgbé.
You don't know that people can forget you, abandon you.
Ó máa mọ̀wé.
The person will be brilliant academically.
Ó máa dúró dáadáa.
The person will be very fair, diligent.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ máa sound.
He speaks very well, eloquent.
Ṣùgbọ́n ohun tí àwọn ẹgbẹ́ ẹ̀ máa ń ṣe,
But what his mates are doing, he can't do it.
òun ò lè ṣe. Torí pé ayé ti gbàgbé ẹ̀.
Why? He has been forgotten.
Ẹ̀sà tí wọ́n bá gbàgbé ọlọ́gbọ́n,
If they forget the brilliant man,
ó máa ṣẹrú ọ̀dẹ̀.
he will serve the fool.
Ah, kó o tó tún àdúrà yìí gbà,
Before you pray this prayer again,
jẹ́ n bá ayé rẹ sọ̀rọ̀.
let me speak to your life.
Ohun tí ẹni tó dá ọ fi sí mi lẹ́nu mo fẹ́ sọ.
What your creator put in my mouth.
Májẹ̀mú ilé tó ti jáde
Covenant of where you come from.
tó sọ ọ́ sí oko ìgbàgbé.
That put you to the land of forgetfulness.
Bí wọ́n ṣe máa ń gbàgbé wọn bí tó ti wá nìyẹn.
That they forget them from where you come from.
Májẹ̀mú ibi tó ti jáde
Covenant from where you came from.
tó sọ ọ́ sí oko ìgbàgbé.
That put you in the land of forgetfulness.
Àmín méje ni kò ṣe.
Seven amen.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù kò gbé mi. Tún àdúrà yìí gbà.
Pray this prayer one more time.
You see, two people are here.
Èèyàn méjì wà níbí.
And listen to this carefully.
Ẹ gbọ́, ẹ gbọ́ dáradára.
Two people are here.
Èèyàn méjì wà níbí.
Today is 7th.
Èyí ni ọjọ́ keje.
By the 10th of next month,
Tó bá máa fi di ọjọ́ 10 oṣù tó ń bọ̀.
10th of February,
Ọjọ́ 10 oṣù kejì.
2023.
Ọdún tí a wà yìí gan-an.
Two people are here.
Èèyàn méjì ń bẹ níbí.
Ohun tó pa á lẹ́kún,
That thing that has been making you to weep.
ó máa ti lówó ìgbàgbé. Ẹni tó dá ẹ ló rán wa sí ẹ.
It is the one that created you that sent us to you.
Ẹni tó dá ẹ tó mọ̀ pé Ṣàwò ló ń gbé,
Your creator that know that you live in Ishawo.
òun ló rán wa sí ẹ.
The one that sent us to you.
Tún àdúrà yìí gbà.
Pray this prayer again.
Níbi tí ayé gbàgbé mi sí.
Where I have been abandoned, forgotten.
Ó máa da ibi tó wà yẹn rú.
You are going to scatter where you are.
Torí o gbúdọ̀ pa kọ́kọ́rọ́ tiẹ̀ kó tó lọ láàárọ̀.
Because you must take your key before you leave this country.
Níbi tí ayé gbàgbé mi sí.
Where I have been forgotten, abandoned.
Pẹ̀lú gbogbo ògo tí mo gbé wáyé, wọ́n tún gbàgbé mi.
With all my glory I they forgot me.
Àánú wá mi rí láàárọ̀ yìí.
Mercy locate me today.
Ó yá, sọ ọ́ ní àdúrà. Àpàdé pàrọ̀. Are you praying?
Bẹ́ẹ̀ gbàdúrà.
Mo kọ̀ láti ṣe lásán lọ́dún.
I refuse to work and labor in vain this year.
Sáré àbáwọ̀. Níbi tí ayé gbàgbé mi sí.
Where I am forgotten and abandoned.
Tògbótògbó.
With all my glory.
Níbi tí ayé gbàgbé mi sí.
Where I am abandoned, forgotten.
Àánú ṣàwárí mi.
Mercy locate me.
Àánú ṣàwárí mi.
Mercy locate me.
Jésù Olúwa wa.
Amen.
Ní gbogbo ibi tó ti ń gbọ́ ohùn mi,
Wherever you are hearing my voice now,
mo máa sọ àṣẹ méje.
I'm going to say seven command authority.
Jẹ́ kí àmín tiẹ̀
Let your own amen be powerful.
kó ní agbára. Lórúkọ Jésù,
In the name of Jesus.
Àmín.
You can say amen.
Iṣẹ́ rẹ kó dìde. Lórúkọ Jésù.
In the name of Jesus.
Iṣẹ́ rẹ kó dìde. Lórúkọ Jésù.
In the name of Jesus.
Iṣẹ́ rẹ kó dìde. Lórúkọ Jésù.
In the name of Jesus.
Iṣẹ́ rẹ kó dìde. Ìyá yóò ti ṣàmín.
You not said amen.
Tí iṣẹ́ bá ti bàjẹ́,
When work is destroyed, that means the life is destroyed also.
ayé ti bàjẹ́. Lórúkọ Jésù.
In Jesus' name.
Ẹni tí ìwọ wá jí bá láàárọ̀.
The person you are coming to meet this early morning.
Ṣàmín, iṣẹ́ rẹ kó dìde. Kọ́kọ́rọ́ ayọ̀ tó sọnù lọ́wọ́ rẹ.
That key of joy that you have misplaced.
Kọ́kọ́rọ́ ayọ̀ tó jábọ́ lọ́wọ́ rẹ.
That key of joy that you misplaced.
Lónìí, àánú dá padà fún ọ.
Today,
Everything that belongs to you in the wrong hand.
gbogbo tó jẹ́ tìrẹ tó wà lọ́wọ́ ẹni tí ò yẹ kó wà.
Àbàrò àṣàṣà. Wọ́n ní sọ fún obìnrin kan pé níbi tí ọkọ rẹ̀ wà, Olúwa ní sọ fún mi ò mọ̀.
They said to tell the woman that that place that your husband is, God said to tell say where your husband is, you go visit him there.
Ó ní níbi tí ọkọ rẹ̀ wà, máa lọ bá ń bẹ̀. Olúwa ló máa lọ bá ń bẹ̀.
God said visit your husband where he is now.
Òun máa dá a padà wá sí ẹ.
Bring it back to you.
Thank you, Lord.
Ẹ ṣeun Jésù.
Ẹni fi ẹ̀tọ́ rẹ̀ dù ọ́,
Whoever is afflicting you with your right, I will take the power from them.
iná kó gba agbára lọ́wọ́ rẹ̀. Aṣọ ògo tí
That your garment of glory that was removed from you
ayé bọ́ lára rẹ̀ lọ́gànjọ́ òru. Lónìí, a dá padà fún ọ.
today, you.
Ohun ẹyọ kan
One thing
tó máa ṣẹlẹ̀ sí ẹ lóṣù
that will happen to you this month,
tó dẹ̀ máa máa jó.
and you will be dancing.
Bàbá mi ló ní sọ bẹ́ẹ̀ fún ọ.
My father said I should tell you,
Orúkọ ẹ̀ ní El Shaddai.
it's called El Shaddai.
Òun ló jókòó sórí òbìrí ayé.
He's one that sits upon the world.
Àrà tó wù ló máa ń dá.
He does whatever he likes.
Ohun ẹyọ kan tó máa ṣe ọ́ lóṣù
That one thing that happened to you this month,
tó o máa gbàlù, tó o máa gbàjọ.
that you start dancing and celebration.
Láàrin ọjọ́ 5 sí òní.
5 days from now, in the name of Jesus,
Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó release ẹ̀. Ohun tí wọ́n bá ọ dù,
that thing that contending with you, you get it.
ó máa já mọ́ lọ́wọ́. So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù àgbàdúrà.
Please take your seats.
Ẹ jọ̀wọ́ ẹ jókòó.
Can you please put your hands together for Jesus?
Ẹ jọ̀wọ́ ẹ pàtẹ́wọ́